Yorùbá ní bí tẹnìkan ò bàjẹ́, tẹnìkan ò ní dáa.
فوائد قوم.
Ẹ wo ohun tí bàbá wa àfọ̀ntà bá wa sọ nísìnyí.
فوائد.
Ó kálukú náà sáfẹ́ dọ̀gá ni, ó fẹ́ dàgbà. Kọ́ra Adam mina salihin, ìkànnù àwọn ẹni rẹ̀. Ó ní kunna natlubul ilm fil masajid. À ń wá ìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú mọ́sálásí ni. Bẹ́ẹ̀ ọba gbowó nínú mọ́sálásí ni. Summa futihatil madaris. Wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ilé kéwú. Wọ́n ní fadahabatil baraka. Oníjọ́ náà làlùbáríkà ti lọ.
مصائب قوم عند قوم فوائد.
Tá a bá ń tara wa lọ́kùn, ìjọ làlùbáríkà ti kú ọ.
فوائد قوم عند قوم مصائب.
Wọ́n ń fi yàtọ̀ kurasiyi fil madaris. Wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn àga àti tébù tá a fi máa kọ̀wé sínú kíláàsì. Fọdá abatawadọ̀, ìjọ náà ni tàwádọ̀ wọn ti lọ, ìtẹríba. Kọ́mọ kí wúrà àfọ rẹ̀ kọ́ wá kí dáadáa, ìjọ náà ló ti kú o. Wọ́n wúdà àti ṣáàdà fọdá abalẹ̀ ikhlas. Wọ́n wá tó fọ̀rọ̀ ṣáàdà bọ̀. Oníwàásí àgbáyé ọlọ́mọba ń kẹ́ wọn.
Àmín.
Wọ́n ní ta'alamul ilmi lis-sa'ada la lish-shahada. Ẹ wá ìmọ̀ nítorí kẹ́ ẹ lè bá a sórí ire, kì í ṣe torí páálí tí wọ́n fún yín. Ikhlas, àníyàn wa ti wá bàjẹ́. Tí ẹ bá bi léèrè nítorí kí ló fi ń ṣe. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ad-dinu nasiya qulna lima. Ẹ̀sìn jẹ́ ìkìlọ̀. Qulna lima, wọ́n ní nítorí kíni? Wọ́n ní billah, torí Ọlọ́run. Gbogbo nǹkan tí èèyàn bá ti ń ṣe tí ó bá ti ṣe nítorí Ọlọ́run, òun tó ń wò ní jèrè láyé, kò ní jèrè lálùkìyámà.
أخلص لدين الله إني ما فعلته. أخلص لدين الله صدرا ونية.
Àwọn ń bá lọ bẹ́ẹ̀. Àti gbàgbọ́ pé Islam kan náà ló so wá pọ̀, irun kan náà là á jọ ń kí, àwẹ̀ kan náà là á jọ ń gbà. La ilaha illallah.
مصائب قوم
Àwọn bẹ̀rẹ̀ sí claim superiority.
عند
Èyí lọ́wọ́ jẹ́ wá lókun, kì í sọ lọ́hùn mọ́.
قوم فوائد.
Tó sì yẹ kọjá pé masaibuhum masaibuna wa fawaiduhum fawaiduna.
عند قوم مصائب.
Mùsíbà tó bá dé bọ́ ní Súfì, ó yẹ kó dé bá alùsùnà tí ń gbéra rẹ̀ ni. Mùsíbà tó bá dé bá alùsùnà, ó yẹ kó dé bọ́ ní Súfì ni. Ẹ dákun ẹ̀yin bàbá wa, àkọ́kọ́ tí mo kọ́kọ́ nínú ẹja wo bẹ̀ o. Ẹ dákun, ẹ dákun. Mata al-kirama.
مات الكرام وولوا وانقضوا ومضوا.
Wa mata min ba'dihim.
ومات من بعدهم تلك الكرامات.
Bàbá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹ́, ẹ̀rú sì ń bà mí, àwọn arẹ́rìn. Mata al-kiram.
مات الكرام وولوا وانقضوا ومضوا.
Wa mata min ba'dihim.
ومات من بعدهم تلك الكرامات. ومات من بعدهم تلك الكرامات.
Mawlana Sheikh Saad, wọ́n ti lọ. Mata al-kiram.
مات الكرام.
Àwọn àgbàlagbà tí wọ́n máa bọ̀ tí lè ọmọ rọ.
وولوا وانقضوا ومضوا.
Wọ́n ti wá màbá, wọ́n ti kọjá lọ.
ومات من بعدهم تلك الكرامات. ومات من بعدهم تلك الكرامات.
Ẹ dákun, ṣé Usman Giwa, ẹ dákun, ẹ foríjì mi. Bàbá wa Abdul Latif, ẹ dákun, ẹ foríjì mi. Mata al-kiram.
مات الكرام وولوا وانقضوا ومضوا.
Ọlọ́run ló ní kí sùkú yọ ó wà lẹ́yìn Bàbá.
ومات من بعدهم تلك الكرامات.
Ọlọ́run ní ká nírú yín lẹ́yìn. Mátàlì kìrámà.
مات الكرام.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbé nú ayé tí wọ́n sì láàmì nú ayé.
وولوا.
Wọ́n ti kọjá lọ.
وانقضوا ومضوا.
Ayé ti gbàgbé wọn. Wọ́n má tẹ̀lé.
ومات من بعدهم تلك الكرامات.
Kàrámà tí wọ́n gbélé ayé ṣe kẹ́. Kàrámà náà tún kú lẹ́yìn wọn. Bàbá wa Usman Giwa, ó dá mi lójú iṣẹ́ ìsáàdù tí wọ́n bá ń bẹ láyé lónìí ilé wọn ò ní rí báyìí. Mátàlì kìrámà.
مات الكرام وولوا وانقضوا ومضوا.
La ilaha illallah.
ومات من بعدهم تلك الكرامات.
Wani fitina da Shehu Sa'adu ya dauke. Duk wani fitina da Shehu Sa'adu ya dauke.
Wọ́n ní gbogbo fìtínà tí bàbá wa Shehu Sàádù tí wọ́n tán mú kú.
Shi ne karaman ku yau.
Òun ni kàrámà wa nílé níbí lẹ́nìí.
Duk wani rashi da Shehu Sa'adu ya yi.
Wọ́n ní àìsí bàbá wa dáàrin ní bàbá wa Shehu Sàádù.
Shi ne samun ku yau.
Òun gangan ni oore yín o.
Ci gaba da magana.
مات الكرام.
Nígbà tí kú bí ijọ́ mẹ́ta tá ní Muhammad ó kú.
وولوا وانقضوا ومضوا.
Ànábì wa ń bẹ ní báàbù Bàkílè níbi tí wọ́n máa ń ṣe òkú sí Madina. Abu Huraira ń bẹ pẹ̀lú rẹ̀ níjọ́ náà lọ́hùn. Ànábì wọn ni wọ́n ń sẹ́mi lójú. Ń sẹ́ ń sálámà sí gbogbo àwọn òkú rẹ̀.
ومات من بعدهم تلك الكرامات. ومات من بعدهم تلك الكرامات.
Ànábì wa ń sunkún ń kú bí ijọ́ mẹ́ta tí ó kú ò láyé. Ànábì wa wojú Abu Huraira radiyallahu anhu, wọ́n ní wadadtu an qad ra'ayna ikhwanana. A ó mà ṣe mí láàánú o tí n ti ra àwọn ọmọ ìyá mi. Abu Huraira wa wojú, ọ wá wojú àwọn tó dúró báyìí. Gbà àwọn ọmọ tó lọ́mọ ìyá àná Muhammad nígbà táwọn ń bẹ́ ń bẹ́ ọ wá sọmọ nǹkan níjọ wá bèrè lọ́wọ́ àná Muhammad. Ó ní hawa lasna nahnu bi ikhwanikum. Sáwọn yẹn sọ ọmọ ìyá rẹ ni àwọn tá a dúró tí ọ yìí. Anabi wa dá lóhùn, ó ní ya Aba Huraira antum ashabi. Sábẹ́ mi lẹ́yìn. Ó ní ikhwani alladhina yu'minuna bi wa lam yarawni. Àwọn ọmọ ìyá mi tí mò ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n gbà mí gbọ́, wọ́n gbà mí gbọ́, wọ́n à sì rí mi rí, wọ́n lọ́mi ya'tuna min ba'd, wọ́n à sì dé. Sallallahu alaihi àwa tá nàbí sọ̀rọ̀ rẹ̀ náà ni o, àwa tá nàbí sọ̀rọ̀ rẹ̀ náà ni o. Ẹ wá wò bá a ṣe mú lọ́wọ́ ní kẹ̀kẹ́ fún mi lórí àná Muhammad. Hal mislu tọ́.
هل مثل طه.
Sọ̀rí wà nàbì rí ni.
هل مثل طه. هل مثل طه.
Ta ló rí wà nàbì rí? Tani tani?
رسول الله من نسب.
Sí Ọlọ́run kanu.
من نسب.
Wàláyé máa ní sùn.
والله ما مثله في العجم والعرب.
Kò sí rú ànábì lọ́dọ̀ ọlọ́gbọ́wá, kò sí rú ànábì lọ́dọ̀ elédè mi.
سماه خالقنا.
Ọlọ́run ọba wa lọ́sàn ní Muhammad ló Olóṣọ ní Tọ́ha.
طه. محمدنا.
Olóṣọ ní Muhammadu.
مزمل.
Olóṣọ ní Muzamilu.
ومدثر.
Olóṣọ ní Muzasiru.
هاك بالسبب.
Ó ní ìdí tó fi sọ ní gbogbo ọkọ̀ tó sọ.
فأحمد اسمه بين الملائكة.
Bẹ́yìn náà mẹ́lẹ́. Àwọn àgbàlagbà ní tí wọ́n bá pa nàbì tó bá di sánmà, Ahmadu lànàbì jẹ́.
وهو المبجل بين الناس بالأدب. وهو المبجل بين الناس بالأدب.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wà tẹ́sí